Òyìn lólùfẹ́ wa, bá mi pín fọ́nrán yìí. Fọ́nrán ìkìlọ̀ ni títorí tọ́lọ́run. Ẹ pín fún gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá. Ó ṣeé ṣe kó jẹ́ ní méjì kan àbẹ́ni mẹ́ta kan ní fọ́nrán yìí ń fẹ́ bá wí, ló fẹ́ pàkíyèsí ẹ̀ sí, tí ò fẹ́ kó kúkú òjijì. Ó mú ṣe ní ẹ bá mi pín fọ́nrán ìtorí tọ́lọ́run. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àwọn kan wà tó jẹ́ pé ní òní tí ń ṣe 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2025, wọ́n máa kúkú òjijì o. Àwọn kan wà tó jẹ́ pé ọ̀la ni kú òjijì wọn o, tó dẹ̀ pé ikú àfọwọ́fà ni. Ẹ dákun, mo fi Ọlọ́run bẹ̀ yín. Láti wákàtí ìlọ́wọ́ tó bá ní àǹfààní àti gbọ́ fọ́nrán yìí, wá jókòó, mí kanlẹ̀, fi ara rẹ balẹ̀ kó gbọ́ nìkan. Láti wákàtí tá a wà yìí lọ, ṣọ́ ohun tó o máa jẹ. Láti wákàtí tá a wà yìí lọ, ṣọ́ ibi tí o máa lọ. Láti wákàtí tí a wà yìí lọ, ṣọ́ ohun tí o máa ṣe. Láti wákàtí tí a wà yìí lọ, ṣọ́ ìgbésẹ̀ o, ṣọ́ ìgbésẹ̀ o. Tí wọ́n bá ní àǹfààní àti lọ ibì kan lásìkò yìí, má fi alẹ́ rìn o. Ní àsìkò tá a wà yìí, má ní àsìkò tá a máa lọ síbì kan. Tó bá jẹ́ tó ń fi alẹ́ jáde láti ìbẹ̀rẹ̀ ọdún tọ́lọ́run dẹ̀ ń kó ẹyọ nínú ewu, láti àsìkò tó bá ti gbọ́ fọ́nrán yìí, ṣọ́ ìwà ẹ, ṣọ́ ìṣesí ẹ, ṣọ́ ìsọ̀rọ̀ sí ẹ, ṣọ́ ìhùwà sí ẹ, ṣọ́ ìrìn sí ẹ, torí Ọlọ́run láàánú ẹ, Ọlọ́run fẹ́, Ọlọ́run fẹ́ ẹ, ó nífẹ̀ẹ́ ẹ náà ló ṣe jẹ́ kí irú nǹkan báyìí wá sí mi lọ́kàn. Mo dẹ̀ mọ̀ kí tẹ́ ẹ bá ṣe ẹ fọ́nrán yìí, ó máa ran ẹnìkan abẹni méjì kan lọ́wọ́ tó jẹ́ pé Ọlọ́run máa rí ikú lórí wọn. Ẹ dákun, tí ọ̀rẹ́ bá pè ẹ́ ní òní wípé fàájì kan wà kẹ́ wá lọ jẹ́ sórí, sọ fún pé ò nífẹ̀ẹ́ sí láti lọ. Ẹlòmíì ó máa fi nǹkan sínú oúnjẹ fún ni, poison lẹlòmíì máa bá poison. Ìwọ tó jóbìnrin, èyí ẹlẹ́sẹ̀ tó jẹ́ pé ọkùnrin lè máa ń tẹ̀lé káàkiri, tó bá ti ń ṣe láti bẹ̀rẹ̀ ọdún tọ́lọ́run kó ẹyọ tó ṣe wà láì dìsìn láì tí ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ẹ̀ ń sìn kó o tó kúkú mọ̀dí rádaràdà tó ń ṣe. Padà sọ́dọ̀ Ọlọ́run kó o lọ túbá, kọ́lọ́run ṣe àforíjì fún ẹ, kó o má rìnrìn gbèrègbèrè tẹ̀lọ́kùnrin kan, kó má jẹ́ ètò máa lọ gbẹ̀yìn tó ní padà dé, tó jẹ́ pé kó bá yẹ kí picture ẹ ló máa fi ránṣẹ́ ní àárọ̀ láti ṣe 31st. Láti ìsìn tó bá ti ní àǹfààní àti gbọ́ fọ́nrán yìí, kó ra ẹjọ́, kó rọra máa bẹ Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Má tẹ̀ lọ́kùnrin kan, má tẹ̀ lọ́kùnrin kan. Ṣọ́ra àwọn kan, 30 ọjọ́ ọdọọdún ni wọ́n rí ní oògùn owó wọn. Àwọn míì, 31st, ọjọ́ 31 ni wọ́n rí ní oògùn owó wọn. Sórí ìkìlọ̀ ńlá ni ìkìlọ̀ tó ń jáde. Ṣọ́ ara ẹ, má tẹ̀lé ọkùnrin kankan jáde. Padà sọ́dọ̀ Ọlọ́run kó lọ máa túbọ̀ èyí tó ti ṣe tọ́lọ́run ò jẹ́ okú sí díẹ̀ láti bẹ̀rẹ̀ ọdún. Ìkìlọ̀ ńlá lè jẹ́ fún ẹ. Ṣé ẹrẹ́yìn awakọ̀ tó jẹ́ wípé tí ọdún bá ti fẹ́ lọ sópin báyìí, tó bá ti ń kọjọ́ kọjọ́ méjì, eré pé kówó lè pé kẹ́ lè rówó tó pọ̀ lè máa sá. Ẹ má gbàgbé wípé ẹni bá ń bẹ láyé ní náwó. Tó o bá fẹ́ kẹ́lòmíì bẹ̀rẹ̀ sí ní bá ẹ wa ọkọ̀ ẹ lọ láti ọ̀la tí ń ṣe 31st of December tàbí láti ọjọ́ kìíní ọdún tó ń bọ̀ yìí, ṣọ́ ara ẹ. Má wa ọkọ̀ níwàkiwà, má mu nǹkan tó bá fẹ́ wa ọkọ̀. Ìkìlọ̀ ńlá ní ilé ìjẹ́, torí àwọn kan kú bẹ́ẹ̀ ní on the 30 ọdún tó kọjá, 2024, tó jẹ́ wípé àárí àwọn ẹbí, àwọn family tó jẹ́ pé ọdọọdún rò ní ìbáyìí wọ́n rántí ọkọ wọn, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn tó jẹ́ dẹ́rẹ́bà tó ṣe bẹ́ẹ̀ tó jáde láyé. Tẹ́ ẹ bá mọ̀ wípé ojú yín yóò ríran dáadáa, torí ó ní ìtàn kan náà tí mo gbọ́, bàbá yìí ní ojú máa ń ṣe tílẹ̀ bá ti ń ṣùkò ń ríran, ṣùgbọ́n torí pé kówó pé bàbá bọ́ sọ́nà Benin ní alẹ́, kò tí ì dé ọ̀rẹ́ o, accident ṣẹlẹ̀, bàbá ò ríran dáadáa. Ṣùgbọ́n ṣe mọ̀ pé kówó pé kówó pé wọ́n fẹ́ load mọ́jú. Ẹ dákun, ẹ dákun, tó o bá mọ̀ pé ojú ẹ̀ tílẹ̀ bá ti ń ṣú, tágo 6 bá ti ń ṣú, aago 7, ò ríran dáadáa, even pẹ̀lú glasses tí wọ́n fún ẹ, dákun, má wakọ̀ alẹ́. Tó bá tẹ̀ jẹ́ pé òní ìyá àtọ́lá ló fi dúró tó wọ ọkọ̀ alẹ́, ṣé ebi máa pa ẹ́ ni? Ìwọ dẹ́rẹ́bà ni mò ń bá wí yìí o, ìwọ dẹ́rẹ́bà ni mò ń bá wí. Ká kó lórí tẹ̀yìn dẹ́rẹ́bà, ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ pé ká ara yín lẹ ní ẹ̀ dẹ́rẹ́bà náà lẹ́yìn náà, ayọ̀ ayọ̀jù, inú àyọ̀jù, òní ìlò ẹ̀ṣẹ̀ ra mọ́tò tiẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ gbé mọ́tò tiẹ̀ fún ẹ lónìí ni, inú ẹ wá dùn débi pé o fẹ́ pop champagne, o fẹ́ fìdùnnú wa ọkọ̀. Dákun, má jẹ́ kó jẹ́ pẹ́lú mi lábẹ́ wa ọkọ̀ yẹn látọ̀la lọ. Ṣe jẹ́jẹ́, fi ara ẹ balẹ̀, ronú jinlẹ̀ dáadáa, kó mọ̀ pé ẹ̀mí ò láàrọ̀. Ayọ̀ ní ń pa ní o, ìṣẹ́ kì í pa ní o. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni ayọ̀ pa ní 30 ọjọ́ ọdún tó kọjá, tó dẹ̀ jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tí wọ́n ń yọ ayọ̀ lé lórí náà, ẹlòmíì ní ń bá wọn jẹ́. Ṣé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ gbéyàwó ni, inú ẹ wá ń dùn gidigidigidi? Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. Ẹ̀yin ọmọ ilé ẹ̀kọ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ dákun. Mo fi àsìkò yìí bẹ̀ ẹ̀yin oníṣẹ́ ọwọ́ náà. Bẹ́ẹ̀ nìkan bá pè ọ́ wípé dákun, ìkíní kan ṣe kíní kan, mo fẹ́ kó o tètè bá mi lọ, wo ọkàn ẹ dáadáa. Tó bá ti gbọ́ fọ́nrán ìwọ ọkàn ẹ dáadáa, ṣọ́kàn mi lọ. Tọkàn ẹ bá ti lọ, kódà kí owó tó fún ẹ yẹn kó wà attractive bí ọ̀rọ̀ olóyìnbó, kó wọ ojú, kó jọjú, ejò lè lọ́wọ́ nú. Ṣìlákàyè, rántí ìyá rẹ tí ṣì ń bẹ láyé, rántí bàbá rẹ tí ṣì ń bẹ láyé, rántí àwọn ọmọ rẹ, rántí ìyàwó rẹ. Bó bá sì tí ì máa rí, rántí àwọn òbí rẹ, má fi ra rẹ pa wọ́n lẹ́kún. Àwọn tó fẹ́ pààyàn, tó fẹ́ lu èèyàn wà níta bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹni tí wọ́n sì máa pa ò tí ì mọ́ra rẹ̀. Bá a ṣe ń wo ọdún tó ń bọ̀ lọ́ọ̀kan yìí, Tó dàbí ọjọ́ 2 tó tiẹ̀ pọ̀ ọjọ́ 2 tán yìí, ẹni tí ò ní rí wà lára àwọn tó wà láyé báyìí. Ìkìlọ̀ ńlá yẹn lè jẹ́. Ẹ dákun, bá mi fi fọ́nrán yìí ránṣẹ́. Ìwọ tó bá ní àǹfààní àti gbọ́ fọ́nrán yìí, fúnra ẹ ní ọpọlọ, bí ọ̀rọ̀ àwọn elébọn ní fúnra ẹ ní brain. Ṣe jẹ́jẹ́, ṣọ́bi tó o máa lọ lásìkò yìí, má rìnrìn gbìnrìn gbèrègbèrè, má rìnrìn alẹ́. Àwọn míì tiẹ̀ wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ wá nípa wọn, ṣùgbọ́n máa rí ẹ̀wọ̀n gbére he. Má rìnrìn síbi táwọn èèyàn ti lọ jalè. Ó ní arákùnrin kan, 2002 ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ní Ondo. Ìrìn alẹ́ lórí o, ní on the 31st. Ibi tó dẹ̀ rìn sí, òun àtọ̀rẹ́ ẹ̀ kan ni wọ́n tẹ̀ tí wá yó. Àwọn olè kọ́ lọ rob ń bẹ́. Àwọn olè yẹn wá gbé mọ́tò wọn sílẹ̀ nígbà tí wọ́n rí i pé ọ̀nà ti fẹ́ dàrú, wọ́n bẹ́ẹ̀ lùgbó lọ. Nígbà táwọn ọlọ́pàá dé, àwọn méjì ni wọ́n bá ní wọ́n ti mọtí yó. Ẹ má jẹ́ kí n tàn ìdí bá a ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀wọ̀n, torí àwọn olè yẹn pààyàn, wọ́n rí ẹ̀wọ̀n he, ẹ̀wọ̀n tí ìṣẹ̀wọ̀n kékeré, ẹ̀wọ̀n gidi gan, torí ìtọ́ra wọn náà gan, wọn ò rìn ní ọmọlúwàbí, ìmúra wọn náà gan, wọn ò múra ọmọlúwàbí. Bó ṣe rí àkóbá èrè o lórí pé wọ́n rìn ní gbèrègbèrè. Ẹ̀yin ọmọ, ẹ dákun, mọ́tòmọ́tò àwọn ọmọ ọ̀sìn yìí pọ̀. Kí ló dé, mummy? Àmì tí mo ti pé 25 years, èmi tí mo ti pé 30 years, àwa tá a ti gbẹnu lé 50 pàápàá, a sì ní ìyá ìyá wa ò lè bá wa sọ̀rọ̀ ká sọ wípé kí ni màmá ń sọ. Èmi tí mo fẹ́ pé 50 years. Ẹ dákun, tí ìyá yín bá pè yín tó ń bá yín sọ̀rọ̀, fún àǹfààní ara yín ni. Tídìí bá bàjẹ́, tó nídìí ló máa dà. Bó tẹ̀ jẹ́ pé bọ́mọ bá forí káṣá, ìyá banújẹ́, ṣùgbọ́n ìyá wo ló fẹ́ kọ́ ọmọ ẹ̀ forí káṣá? Ìkìlọ̀ lélẹ́yìí jẹ́. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, a lè sọ gbogbo ẹ̀tọ́, ó pọ̀ tó ń wá sí mi lọ́kàn. Ẹ dákun, gbogbo ohun tó bá lè kó yín sí wàhálà, tó bá lè mú ẹ̀mí yín jábọ́ lójijì, ẹ ṣọ́ra fún un. Ẹ̀yin ọlọ́kadà, ẹ̀yin ọlọ́kadà tó jẹ́ pé ayọ̀ pé ah, mo ti ń wo 2026 lọ́ọ̀kan, ayọ̀ pé ah, kíní kan kíní kan, ayọ̀ pé lẹ́lòmíì máa yọ̀ tó máa fi tẹ́mi máa fi jábọ́ o. Ẹ má rìn lójú pópó tí tírélà ti ń kọjá, ẹ ṣọ́ra yín. Ẹ bọ́dẹ̀jẹ̀ pé àdúgbò lẹ ti ń rìn náà, ẹ rìn jẹ́jẹ́, ẹ tẹlẹ̀ jẹ́jẹ́, ẹ má tẹlẹ̀ báṣubàṣu. Bọ́lọ́kadà bá gbé ọ tó rí pé ó ń dẹ̀gbẹ́, ń ṣẹ̀gbẹ́ báyìí, ń ṣẹ̀ṣẹ̀ báyìí, gbá pàpàpà, kó ní dákun dúró, nǹkan kọjá bọ́ lọ́wọ́ mi tí mo fẹ́ mú. Bó bá ti dúró, yọ̀ǹda rẹ̀, kó o ní kó máa lọ. Bó bá sì fẹ́ ṣàánú rẹ̀, sọ fún pé wọ́n bí ẹ̀mí ò láàárọ̀. Bó bá ṣubú pẹ́kẹ́ tó forí gbálẹ̀, torí rẹ̀ dàrú, kódà bó bá tiẹ̀ kú pàápàá, tó bá lọ́pọlọ rẹ̀ ti sápáká, ńbo làwọn ẹbí rẹ̀ ó ti rówó operation ọpọlọ? Owó kékeré kọ́ ló fi ń ṣe é. Ìmí pàápàá tó bá ṣe irú iṣẹ́ abẹ bẹ́ẹ̀ fún, yóò sì mọ̀ ṣe gángan gan. Àbá ayé ìgbà jẹjẹ. Ẹlòmíì pàápàá ẹsẹ̀ ní fi ń rìn o, kò gbọ́kadà, bẹ́ẹ̀ sì ni kò wọ mọ́tò, ṣùgbọ́n ìrìn báṣubàṣubàṣu ni ó mọ rìn. Ó mọ nígbà tó jẹ́ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀. Ara ẹni tó rìn tó kó sínú gọ́tà tó jẹ́ pé ẹsẹ̀ rẹ̀ kán láti ibẹ̀ náà, kò ṣe ọdún tuntun nínú ilé rẹ̀ o, ilé ìwòsàn ló ti ṣe. Ẹ dákun, ẹ má tẹ̀lé bàṣubàṣu lọ́wọ́ yìí, ẹ ṣọ́ra. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àǹfààní àti gbọ́ fọ́nrán ìdákun, ẹ bá mi share. Bó ṣe wá sí mi lọ́kàn rèé o. Ọ̀tọ̀ lóhun tá a fẹ́ record báyìí o, ìtàn la fẹ́ sọ o. Tẹ́lẹ̀ ìfi wá sí wa lọ́kàn mọ́ ní ẹ jẹ́ ká jù síta. Ó ṣeé ṣe kó fa ẹnìkan àbẹ́ni méjì lẹ́sẹ̀ sẹ́yìn tó jẹ́ pé wọ́n bá ṣe bẹ́ẹ̀ rí ikú he. Ẹ ṣọ́ra lásìkò yìí, ẹ forí yín pamọ́ sílé. Ẹ jọ̀ọ́, títorí tọ̀rọ̀ mú bẹ́ẹ̀ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ìjọ mi ìmẹ́ni tọ́rọ̀ yìí ń bá sọ, mi ìmẹ́ni tọ́rọ̀ yìí ń bá wí, mi ìmẹ́ni tó máa ṣèwúlò fún, ṣùgbọ́n bó ṣe mú mi lẹ́mìí ni mo ṣe ń sọ. Ẹ dákun, ẹ forí yín pamọ́ sílé lásìkò yìí. Ẹ má jẹ́ káwọn tí ń sóògùn owó rí yín fìrì níhùn. Ẹ má jẹ́ kíkó òjijì ó mú yín lọ máwọn òbí yín lọ́wọ́. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí o. Àní dààmú, àní sunkún lórí àwọn olólùfẹ́ wa, àwa náà sì ní kúkú òjijì. Bí ẹ bá nífẹ̀ẹ́ sóhun tó à ń ṣe lábala yìí, ẹ bá a subscribe o, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.